Jẹ́ a sáré jọ kọrin yìí. Bàbá má gbàgbé mi o, ọmọ má gbàgbé mi, ẹ̀mí mímọ́ má gbàgbé mi o, ṣàánú mi, ọdún yìí tún lọ. Bàbá má gbàgbé o, bàbá má gbàgbé mi o, ọmọ má gbàgbé mi, ẹ̀mí mímọ́ má gbàgbé mi o, torí pé èmi láàánú kan, ọdún yìí tún lọ. Ó dẹ̀ jẹ́ asọ́dàdúrà, jẹ́ a fi gbàdúrà. Mọ́dékáì, arántí rẹ̀ nítorí ọba kò lè sùn. Hello, àní a ṣí ìwé ìrántí kan Mọ́dékáì, ọba ò lè sùn ní òru ọjọ́ yẹn. Ọlọ́run gba oorun ní ojú ọba. Ó wá ní ẹ lọ gbé ìwé ìrántí wá. Nígbà tó ń wò ó ló wá rí pé ẹni yìí, Mọ́dékáì yìí, àti ó fún ohun tó ṣe, fún iṣẹ́ ribiribi tó ṣe, kí la fi dá lọ́lá? Máa mo fẹ́ kó o gbàdúrà, bọ̀dá mi, sáré gbàdúrà yìí. Olúwa, níbo ni àwọn olóore àyànmọ́ mi wà? Níbo ni áńgẹ́lì tó ti yàn mọ́ ìṣerere mi láti fà mí gòkè wà? Olúwa, jọ̀ọ́ lónìí, gba oorun ní ojú wọn, jẹ́ ká rántí mi sí rere. Olúwa, gbé ìwé ìrántí mi lọ síwájú wọn. Olúwa, gbé ìwé ìrántí mi lọ. Ó yá, ó yá, ó yá, sọ ọ́ dàdúrà. Orúkọ Jésù. Ẹ̀mí mímọ́, àwọn aláàánú olóore mi dà? Àwọn tó ti yàn mọ́ ìṣerere mi, àwọn tó máa fà mí lọ́wọ́ sókè, àwọn tó máa jẹ́ kí n kúrò ní aṣálẹ̀ ilẹ̀ tí mo wà. Ratareketere bó ṣẹ́yìnà. Olúwa, gbé wọn pàdé mi, connect ayé wa papọ̀ in the name of Jesus. Jésù Olúwa wa, àmín. Ah, hello, mo fẹ́ ká a máa fi ọ̀rọ̀ Mọ́dékàì, a máa fi gbàdúrà lẹ́nu ọjọ́ mẹ́ta yìí gan ni, nítorí prayer point pọ̀ nínú story ẹ̀. Mo fẹ́ kó tú àdúrà yìí gbà. Olúwa, ìjọ, ẹ má gbàgbé mi. Hey, Ọlọ́run, Bíbélì sọ nínú ìwé Matthew 7, tó bá kà á lọ láti ẹsẹ̀ ìkeje lọ dídí ẹsẹ̀ ìkẹwàá, ó ní bí ẹ̀yin ènìyàn wọ̀nyí, ẹ̀yin ènìyàn wọ̀nyí, tẹ́ ẹ bẹ̀yìn èèyàn búburú yìí, tẹ́ ẹ lérò búburú nú, tẹ́ ẹ gbàgbé ọmọ tẹ́ ẹ bí, tẹ́ ẹ fún ní ẹ̀bùn, èmi tí mo jẹ́ mi, mo dá yín láwòrán ara mi, èmi tó jẹ́ mi ní bàbá yín, I can never forget you. Mo fẹ́ kó gbàdúrà, pariwo, Olúwa o, kí ilẹ̀ òní tó ṣú, kí ọ̀sẹ̀ yìí tó parí, kí oṣù yìí tó parí, kí ọdún yìí tó parí, Olúwa, gbé ìwé ìrántí mi jáde. Ràtàkàrẹ́bó sẹ́ńdà, gbé lọ́ba ọkùnrin àti obìnrin, ẹbẹ̀ sí rántí mi sì ṣe rere. Ó yá, sọ́dọ̀dúrà. Orúkọ Jésù. Arúgbó ọjọ́ o, kí ilẹ̀kùn òní tó tì, kí ilẹ̀kùn ọ̀sẹ̀ yìí tó tì, kí ilẹ̀kùn oṣù yìí tó tì, kí tọdún yìí tó parí, ó yá, ìwé ìrántí mi jáde, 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 lọ bá ọkùnrin àtobìnrin láti ṣe mí ní rere. Jésù Olúwa wa, àmín. Jẹ́ súre fún ọ kó máa ṣe ọ̀mẹ́. Mo sọ ọ gẹ́gẹ́ bí ikọ̀ àti ìríjú Elédùmarè. Mo sọ bí ẹni tí a pè tá a rán sí ọ. Mo wí sínú àyànmọ́ rẹ, ìrànlọ́wọ́ tí ayé rẹ nílò, tó o bá fẹ́ ṣàmì, ọ̀run yọ̀ǹda ẹ̀ fún ẹ lónìí. Àrà tẹ́rí àbàṣà. Mo wí gẹ́gẹ́ bí ikọ̀ àti ìríjú Elédùmarè ní orúkọ ńlá ti Jésù, ìwé ìrántí tí ayé rẹ ó fi kúrò ní aṣálẹ̀, lórúkọ Jésù, lónìí, áńgẹ́lì gbé jáde. Ẹni tó máa rántí rẹ tí ìwọ náà máa fi gòkè láyé lónìí, ọ̀run gba òun lójú ẹ̀. Bẹ́ẹ̀ ni ìrànlọ́wọ́ wá ayé rẹ kan, ó ti rí bẹ́ẹ̀. Jésù Olúwa wa, àmín. Jọ bá mi fi ṣọwọ́ sí ènìyàn kan. Ìwọ náà fi àdúrà yìí fi ránṣẹ́ sí èèyàn kan, ó lè ṣe èèyàn kan lóore. God bless.